Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Iṣẹ́ kan ni mo fẹ́ fún wa lónìí. Iṣẹ́ àánú ni. Ẹni tó bá nílò aláàánú, òun náà máa ń ṣerú ẹ̀ fún láyé àtijọ́ nílẹ̀ Yorùbá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò bá mọ̀ mí tẹ́lẹ̀, ní tèmi ń ṣe lórí social media, òun náà ni pé mò ń polówó ẹgbẹ́ kan, Association of Africa Tradition and Culture, ẹgbẹ́ tó ń kọ́ wa bá ṣe ń gbé àṣà Yorùbá lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń message mi pé àwọn need WhatsApp number mi. Mo á ṣe àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kì í gbọ́ àwọn fídíò mi ló fà á. Àwọn akànrí téèyàn sọ̀rọ̀ ògùn ìbílẹ̀, wọ́n á sáré message ẹ̀ ní. "Daddy, mummy, ìwà yẹn ò ń ṣe ìwà ọmọlúàbí." N tó máa ń jẹ́ kéèyàn kó sọ́wọ́ 419 nìyẹn. Tẹ́ bá ti gbọ́ fídíò kan, ẹ farabalẹ̀ pé kí lẹ́ni yìí ń sọ, kí ló dé tó fi ń sọ, kẹ́ tiẹ̀ gbọ́ délẹ̀. Tẹ́ bá gbọ́ délẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní máa béèrè WhatsApp number mi. Torí nínú gbogbo fídíò mi pátápátá ni WhatsApp number mi wà àti ìdí tí mo fi ń ṣe àwọn fídíò yìí. Mi ò kí ń ṣe ẹni tó ń wá customer, mi ò kí ń ṣe ẹni tó ń wá viewers. Mò ń polówó ẹgbẹ́ kan ni. Ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹni tó bá ti rí ní social media tó bá ní sọ̀rọ̀ ògùn ìbílẹ̀, wọ́n gbà pé àwọn tó ń wá customer àbí àwọn tí àwọn lè máa béèrè question kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn tó wá ń bi ní question yẹn, àwọn yẹn náà wá gbọ́n, torí ẹ̀ náà ṣe máa ń lù wọ́n ní jìbìtì. So tó bá gbọ́ fídíò èèyàn, yálà tèmi ni àbí tẹlòmíì náà, farabalẹ̀ kó gbọ́ dáadáa, kó mọ tẹ́ni yẹn ń ṣe. Kì í ṣe gbogbo èèyàn náà ló máa sáré message, ló máa sọ problem ẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì rèé, á gbọ́, bó ṣe gbọ́ tán, ó gbọ́ WhatsApp number mi ń bẹ̀. Á wá mú nọ́mbà náà. Ó gbọ́ pé ẹgbẹ́ kan náà ń polówó o, ìwọ tó ní interest sẹ́gbẹ́ yẹn, ṣó yẹ kó mú nọ́mbà rárá? Kì í dẹ̀ ń ṣe pé bóyá o fẹ́ sanwó pé à, ẹ bá mi ṣe nǹkan báyìí. A máa béèrè, ẹ jọ̀ọ́, tí kinní kan bá ṣe kinní kan, kí ni wọ́n máa ṣe? So àwọn ìwà yẹn ò ń ṣe ìwà ọmọlúàbí o. Ọ̀pọ̀lọpọ̀ tó kó sí ọwọ́ oníjìbìtì lórí social media, ìwà yẹn ló jẹ́ kó kán kó sí lọ́wọ́. Àwọn náà wọ́n lu ẹni yẹn lẹ́nu gbọ́rọ̀, àbí kó jẹ́ pé ohun tí ò pé ẹni yẹn wọ́n fi lọ̀ ọ́, lòun náà ṣe lù wọ́n jìbìtì. A ní kó sọ́wọ́ o. Ogun kan ni mo fẹ́ kọ́ wa. Wọ́n máa ń ṣe láyé àtijọ́ fún ẹni tó bá wá aláàánú. Ẹ jẹ́ ká wá ọ̀pọ̀lọ́ òyẹ̀ mẹ́rin. Tá bá ti rí ọ̀pọ̀lọ́ òyẹ̀ mẹ́rin, ẹ jẹ́ ká kó wọn sínú odó. Ẹ wá jẹ́ ká kó ewé oríjìn, ẹ jẹ́ ká kó lé lórí. Tá bá ti gún díẹ̀, ẹ jẹ́ ká tún kó ewé àjẹ́ òbàlẹ̀. Àwọn ewé yẹn gbọdọ̀ jẹ́ tútù. Tí ò bá tiẹ̀ jẹ́ tòjọ́ náà, ṣùgbọ́n kó tutù dáadáa. À kó ewé àjẹ́ òbàlẹ̀ àti ewé oríjìn yẹn, à kó lé lórí, à wá gún pọ̀ dáadáa. Tá bá ti gún pọ̀, ẹ jẹ́ ká kó sí, ká kọ́ṣẹ́ sí, à gún pọ̀ mọ́ṣẹ. Tá bá ti gún pọ̀ mọ́ṣẹ, ẹ jẹ́ ká kó sínú ike funfun kan. Á wá gbé pamọ́, tó bá di ọjọ́ kẹta, á bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀. Iṣẹ́ àánú tó máa ń ṣiṣẹ́ dáadáa ni. Á dára fún wa. Màá tún sọ WhatsApp number mi lénìí náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ wa lórí TikTok, àwọn ọkàn ara wọn ń balẹ̀, ọkàn wọn ń sí bí àwọn fídíò yẹn rárá. Àwọn náà máa ń béèrè pé ẹ WhatsApp number yín. Lẹ́yìn tó ti pè é, òun náà mo tún fẹ́ pè é sí 08028565188. Ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ wá lè pè mí fún, ó gbọdọ̀ papọ̀ mọ́ nǹkan tèmi ń ṣe. Ìyẹn lọ̀rọ̀ wa máa fi wọ̀. Kì í ṣe pé kó wá pè pé ẹ jọ̀ọ́, ẹ post iye ọṣẹ kan, báwo náà ṣe máa lò ó. Ẹ tí ń bá dàwọ̀ lóhùn, ṣé kẹ́lòmíì náà tún pè kí n tún dá lóhùn, kẹ́lòmíì náà tún pè kí n dá lóhùn. Abẹ́ post lèèyàn máa fi béèrè sí. Tẹ́ bá fi sí abẹ́ post tí n bá ṣe dá yín lóhùn, ẹlòmíì náà tí ó ń wá irú ìdáhùn sí ìbéèrè yẹn, tó náà fẹ́ béèrè irú ẹ̀, á lè máa jàǹfààní fóun náà. Ẹ jẹ́ n tún pe WhatsApp number mi lẹ́ẹ̀kan sí: 08028565188.